That was the year 2000, 2004. Year 2004, that was the first time tí mo bóbìnrin sùn rí láyé mi gbà yẹn. Ọmọ ìyá mi, bàbá mi ni, àǹtí mi ni, second born wa lóbìnrin. Àwọn ni wọ́n disvirgin mi. Ní òòjọ́ yẹn, ó wá pọ̀ pé kò sí anybody nílé. Àwọn ẹ̀gbọ́n mi gbogbo wọn ti lọ síbi iṣẹ́, èmi nìkan mo wà nílé. Àǹtí mi yẹn wá dé láti ibi iṣẹ́, òjò pa wọ́n dé ni níjọ́ yẹn. Wọ́n tètè dé, wọ́n tètè close láti ṣọ́ọ̀bù wọn, wọ́n wá wá sílé. Àwọn dẹ̀ ni ó ti mọ́ wọn la normal normal. Wọ́n ti wò pé ọ̀làpá àbúrò mi tó jẹ́, wọ́n máa ń change níṣojú mi. Èmi nìkan náà tiẹ̀ free sí jù dáadáa torí wọ́n nífẹ̀ẹ́ mi gan-an láti mi yẹn, wọ́n fẹ́ràn mi gan-an. So mo fẹ́ wà nílé, wọ́n ń change. Mumsy mi ò sí nílé. Ìrọ̀lẹ́ dẹ̀ níjọ́ yẹn, ẹnìkan kan kò tí ì dénú wọn. Èmi mo wà nílé normal. Nígbà tí mo ti dé láti school, mo wà nílé, mo lẹ́bi kankan. Wọ́n ṣe dé ní òjò pa wọ́n, wọ́n wá change, wọ́n bọ́ṣọ tí òjò pa lára wọn yẹn, pant nìkan ló kù lára wọn. Aṣọ tó wá fẹ́ wọ̀ ìyẹn náà ó ti dọ̀tí, so wọn wá fẹ́ wọ̀. Wọ́n wá lie down kalẹ̀ sórí bed. Èmi dẹ̀ wà lórí bed yẹn normal tí mi gan lie down. Bó ṣe lie down tì mí nìyẹn. Bó ṣe lie down yẹn, ara wọn kàn mí. Ṣé rí, èmi ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ nísìnyí pé tí ẹ̀jẹ̀ yẹn bá kọ̀yàn la, pé bóyá kìnìún kan tẹ́yìn bá rí nakedness ẹ̀jẹ̀ yẹn, pé okó yẹn ó dìde. Irọ́ ni o. Ah, wọ́n ṣe lie down tì mí. Tẹ́ bá dẹ̀ rí àǹtí mi yẹn, wọ́n ní ìdí. Èmi dẹ̀ ní gbogbo obìnrin tó bá ti ní ìdí báyà, kí ló dé? Kíní ẹ̀ ó máa ń trigger mi gan. Wọ́n ṣe lie down tì mí, tán kàn fẹ́, wọ́n kàn kọ̀yìn sí mi, tán rùdí síta sí mi báyìí. Tára mi kàn kàn wọ́n báyìí, okó mi dìde lẹ́sẹ̀kẹsẹ̀ ni tó kàn wọ́n la. Ìgbà tí wọ́n yọ ọ́ sẹ́yìn báyìí pé kankan irin, wọ́n kàn náwó sẹ́yìn pé à, kí ló ṣẹlẹ̀ báyìí? Orí okó mi lọ́wọ́ wọn bà. À, ìbá ẹ̀ àbá mi, kílé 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 ẹ̀ wò. Mo ní èmi ò mọ nígbà tẹ́yìn náà tẹ kọ̀yìn sí mi ṣé ẹgbẹ́ wọ́n bá ní ṣé mo ti ṣe rí ni. Mo ní mo ò tí ì ṣe rí o, mi ò tí ì ṣe rí, mi ò tí ì ṣe rí o. Wọ́n bá ní ṣé mo fẹ́ ṣe ni? Nà wọ́n ní tèmi tí ní torí nígbà yẹn mo ò ní girlfriend, máa ń sá fóbìnrin gan. Mo sì wá ní secondary school nígbà yẹn, máa ń sá fóbìnrin, mo máa ń sá fóbìnrin, mo gbó mo obìnrin kankan ṣiṣẹ́ tí ń gbà yẹn. Wọ́n ṣe bọ́ ṣòkòtò mi nìyẹn. Wọ́n bá ní kí n má worry pé àwọn máa kọ́ mi bá ṣe ń ṣe. Bọ́ yẹn bọ́ ṣòkòtò mi nìyẹn. Mo sì lie down náà ni. Kódà àwọn náà ride mi. Mo lie down, wọ́n bọ́ ṣòkòtò mi, wọ́n ń kọ́ mi bá ṣe ń ṣe dáadáa. Tó ní àwọn máa kọ́kọ́ fọwọ́ pa ara obìnrin yẹn, kí n máa fọwọ́ pa wọ́n là, wọ́n fọwọ́ pa wọ́n lára. Bí mo ṣe ń fọwọ́ pa wọ́n lára, bẹ́ẹ̀ lókó mi ń dìde sí i. Bí mo ṣe ń fọwọ́ pa wọ́n lára, bẹ́ẹ̀ lókó mi ń dìde sí i. Wọ́n tún kiss mi, tán jẹ ètè mi dáadáa, tá a jẹ ètè gẹ́gẹ́ bí lovers lémi àti wọn. Ìgbà tá a ṣe rí dáadáa, ojú oorun náà mo dà, wọ́n ní kí n sùn kalẹ̀, kí n má worry, kí n sùn, àwọn fẹ́ kọ́ mi nǹkan kan. Wọ́n ṣe gun orí mi nìyẹn, wọ́n lóṣù lé mi lórí ni. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ òkè, wọ́n ń lọlẹ̀ díẹ̀díẹ̀, wọ́n ń yọ díẹ̀díẹ̀. Wọn ò fún mi ní rough pé bóyá mo ṣẹ̀ṣẹ̀ ń ṣe ni, so wọn ò fún mi ní rough. Wọ́n ń gbé mi lọ òkè díẹ̀díẹ̀, wọ́n ń lọ, wọ́n ń bọ̀, wọ́n ń lọ, wọ́n ń bọ̀. As a matter of fact, nígbà tí mo fẹ́ release, èmi sọ fún wọn pé tó ń gbọ̀n mi ni, because mo ò release rí.